Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 30 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé kìíní ti Sámúẹ́lì orí 2, Sámúẹ́lì kìíní orí 3, Ìhìnrere ti Jòhánù orí 20. Lẹ́yìn náà à á ka orin Dáfídì orí 101. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kìíní orí 2. Àdúrà Hánà. Hánà sì gbàdúrà pé, ọkàn mi yọ̀ sí Olúwa, ìwo mi li a sì gbé sókè sí Olúwa. Ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ. Kò sí ẹni tí ó mọ́ bí Olúwa, kò sí ẹlòmíràn bóyẹ̀ ní ìwọ, bẹ́ẹ̀ ni kò sí àpáta bí Ọlọ́run wa. Má ṣe halẹ̀, má jẹ́ kí ìgbéraga kí ó ti ẹnu yín jáde, nítorí pé Ọlọ́run olùmọ̀ ni Olúwa, láti ọ̀dọ̀ rẹ̀ wá li àti ìwọ̀n ìwà. Ọrùn àwọn alágbára ti ṣẹ́, àwọn tí ó ṣe aláìlera li a fi agbára dì lé àmùrè. Àwọn tí ó yó fún oúnjẹ ti fi ara wọn ṣe alágbàṣe, àwọn tí ebi ń pa kò sì ṣe aláìní, tó bẹ́ẹ̀ tí àgàn fi bí méje, ẹni tí ó bímọ púpọ̀ sì di aláìlágbára. Olúwa pa, ó sì sọ di ààyè, ó mú sọ̀kalẹ̀ lọ sí ibojì, ó sì gbé sókè. Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀, ó rẹ̀ sílẹ̀, ó sì gbé sókè. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó gbé alágbe sókè láti orí ààtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé, láti mú wọn jogún ìtẹ́ ògo. Nítorí pé ọ̀wọ̀n ayé ti Olúwa ni, ó sì ti gbé ayé ka orí wọn. Yóò pa ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́. Àwọn ènìyàn búburú ni yóò dákẹ́ ní òkùnkùn, nípa agbára kò sí ọkùnrin tí yóò borí. A ó fọ́ àwọn ọ̀tá Olúwa túútúú, láti ọ̀run wá ni yóò sán àrá sí wọn. Olúwa yóò ṣe ìdájọ́ òpin ayé, yóò fi agbára fún ọba rẹ̀, yóò sì gbé ìwo ẹni àmì òróró rẹ̀ sókè. Elikana sì lọ sí Rama sí ilé rẹ̀, ọmọ náà sì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì àlùfáà. Àwọn ọmọ Élì. Àwọn ọmọ Élì sì jẹ́ ọmọ Beliali, wọn kò mọ Olúwa. Ìṣe àwọn àlùfáà pẹ̀lú àwọn ènìyàn ni, nígbà tí ẹnìkan bá ṣe ìrúbọ, ìránṣẹ́ àlùfáà á dé, nígbà tí ẹran náà ń hó lórí iná, tí òun ti ọ̀pá ẹran oníga mẹ́ta lé ọwọ́ rẹ̀. Òun a sì fi gún inú apẹ tàbí kẹ́tìlì tàbí odú tàbí ìkòkò, gbogbo èyí tí ọ̀pá ẹran oníga náà bá mú wá òkè, àlùfáà á mú un fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe sí gbogbo Israẹli Tí ó wá sí ibẹ̀ ní Ṣílò. Pẹ̀lú, kí wọn kí ó tó sun ọ̀rá náà, ìránṣẹ́ àlùfáà ha dé, a sì wí fún ọkùnrin tí òun ń ṣe ìrúbọ pé, "Fi ẹran fún mi láti sun fún àlùfáà, nítorí tí kì yóò gba ẹran sísè lọ́wọ́ rẹ, bí kò ṣe tútù." Ọkùnrin náà sì wí fún un pé, "Jẹ́ kí wọ́n sun ọ̀rá náà nísinsinyìí, kí o sì mú iyekíye tí ọkàn rẹ bá fẹ́." Nígbà náà li ó dá a lóhùn pé, "Bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n kí ìwọ kí ó fi í fún mi nísinsinyìí, bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó fi agbára gbà á." Ẹ̀ṣẹ̀ àwọn ọ̀dọ́mọkùnrin náà sì tóbi gidigidi níwájú Olúwa, nítorí tí ènìyàn kórìíra ẹbọ Olúwa.
Sámúẹ́lì ní Ṣílò.
Ṣùgbọ́n Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ níwájú Olúwa, ó ṣe ọmọdé tí a wọ̀ ní éfódì ọ̀gbọ̀. Pẹ̀lúpẹ̀lú ìyá rẹ̀ dá aṣọ ìlékè péńpé fún un, a máa mú un fún un wá lọ́dọọdún, nígbà tí ó bá bá ọkọ rẹ̀ gòkè wá láti ṣe ìrúbọ ọdún. Élì súre fún Elkana àti aya rẹ̀ pé, "Kí Olúwa kí ó ti ara obìnrin yìí fún ọ ní irú ọmọ nípa ìbéèrè náà tí ó béèrè lọ́dọ̀ Olúwa." Wọ́n sì lọ sí ilé wọn. Olúwa sì bojú wo Hánà, ó sì lóyún, ó sì bí ọmọkùnrin mẹ́ta àti ọmọbìnrin méjì. Sámúẹ́lì ọmọ náà sì ń dàgbà níwájú Olúwa. Élì àti àwọn ọmọ rẹ̀. Élì sì di arúgbó gidigidi, ó sì gbọ́ gbogbo èyí tí àwọn ọmọ rẹ̀ ṣe sí gbogbo Ísírẹ́lì, àti bí wọ́n ti máa bá àwọn obìnrin sùn tí wọ́n máa ń péjọ lí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Ó sì wí fún wọn pé, "Èéti rí tí èmi fi ń gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ sí yín? Nítorí tí èmi ń gbọ́ iṣẹ́ búburú yín láti ọ̀dọ̀ gbogbo ènìyàn yìí wá. Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọmọ mi, nítorí kì í ṣe ìhìnrere li èmi gbọ́, ẹ̀yin mú ènìyàn Ọlọ́run dẹ́ṣẹ̀. Bí ẹnìkan bá ṣẹ̀ sí ẹnìkejì, onídàájọ́ yóò ṣe ìdájọ́ rẹ̀. Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣẹ̀ sí Olúwa, ta ni yóò bẹ̀bẹ̀ fún un? Wọn kò sì fi etí sí ohùn baba wọn, nítorí tí Olúwa ń fẹ́ pa wọ́n. Ọmọ náà Sámúẹ́lì ń dàgbà, ó sì rí ojúrere lọ́dọ̀ Olúwa àti ènìyàn pẹ̀lú. Àsọtẹ́lẹ̀ nípa ìdílé Élì. Ẹni Ọlọ́run kan tọ Élì wá, ó sì wí fún un pé, "Báyìí li Olúwa wí, gbangba kí èmi fi ara han ilé baba rẹ, nígbà tí wọ́n ń bẹ ní Íjíbítì nínú ilé Fáráò. Èmi kò sì yàn án kúrò láàrín gbogbo ẹ̀yà Ísírẹ́lì láti jẹ́ àlùfáà mi, láti rúbọ lórí pẹpẹ mi, láti fi tùràrí jóná, láti wọ éfódì níwájú mi. Èmi sì fi gbogbo ẹbọ tí ọmọ Ísírẹ́lì Í máa fi iná sun fún ìdílé baba rẹ. Èéṣe tí ẹ̀yin fi tàpá sí ẹbọ àti ọrẹ mi tí mo pa lí àṣẹ ní ibùjókòó mi? Ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ, tí ẹ sì fi gbogbo ààyò ẹbọ Israẹli àwọn ènìyàn mi mú ara yín sanra. Nítorí náà, Olúwa Ọlọ́run Israẹli wí pé, Èmi ti wí nítòótọ́ pé, ilé rẹ àti ilé baba rẹ yóò máa rìn níwájú mi títí. Ṣùgbọ́n nísinsinyìí Olúwa wí pé, kí a má rí i, àwọn tí ó bu ọlá fún mi li èmi ó bu ọlá fún, àti àwọn tí kò kà mí sí li a ó sì ṣe aláìkàsí. Kíyèsi i, ọjọ́ wọ̀n-ọn-nì ń bọ̀ tí èmi ó ké irú rẹ kúrò àti irú baba rẹ, kì yóò sí arúgbó kan nínú ilé rẹ. Ìwọ ó rí wàhálà ti àgọ́ nínú gbogbo ọlá tí Ọlọ́run yóò fi fún Israẹli, kì yóò sì sí arúgbó kan nínú ilé rẹ láéláé. Ọkùnrin tí í ṣe tìrẹ, ẹni tí èmi kì yóò ké kúrò ní ibi pẹpẹ mi, yóò wá láti máa pọ́n ọ lójú, láti máa bà ọ́ nínú jẹ́, gbogbo irú ọmọ ilé rẹ ni yóò kú ní ààbọ̀ ọjọ́ wọn. Èyí li yóò jẹ́ àmì fún ọ, tí yóò wá sí orí ọmọ rẹ méjèèjì, sí orí Hofni àti Finehasi, ní ọjọ́ kan náà li àwọn méjèèjì yóò kú. Èmi ó gbé àlùfáà olódodo kan dìde, ẹni tí yóò ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú mi àti ọkàn mi, èmi ó sì kọ́ ilé kan tí yóò dúró ṣinṣin fún un, yóò sì máa rìn níwájú ẹni òróró mi ní ọjọ́ gbogbo. Yóò sì ṣe, olúkúlùkù ẹni tí ó bá kù ní ilé rẹ yóò wá tẹríba fún un nítorí fàdákà díẹ̀ àti nítorí òkèlè oúnjẹ, yóò sì wí pé, Jọ̀wọ́, fi mí sínú ọ̀kan nínú iṣẹ́ àwọn àlùfáà kí èmi kí ó lè máa rí àkàrà díẹ̀ jẹ. Ìwé kìíní ti Sámúẹ́lì orí kẹta. Olúwa farahàn Sámúẹ́lì. Ọmọ náà Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ọ̀rọ̀ Olúwa sì ṣọ̀wọ́n lọ́jọ́ wọ̀n-ọn-nì, ìfihàn kò pọ̀. Ó sì ṣe, ní àkókò náà, Élì sì dùbúlẹ̀ ní ipò tirẹ̀, ojú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí í ṣókùnkùn tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Kí ìtànná Ọlọ́run tó kú nínú tẹ́ḿpìlì Olúwa, Sámúẹ́lì dùbúlẹ̀ níbi tí àpótí Ọlọ́run gbé wà. Olúwa pe Sámúẹ́lì. Ó sì dáhùn pé, Èmi nìí. Ó sì sáré tọ Élì, ó sì wí pé, Èmi nìyí, nítorí tí ìwọ pè mí. Òun wí pé, Èmi kò pè, padà lọ dùbúlẹ̀. Ó sì lọ dùbúlẹ̀. Olúwa sì tún pè é, Sámúẹ́lì. Sámúẹ́lì sì dìde tọ Élì lọ.
Ó sì wí pé, "Èmi nìyí, nítorí tí ìwọ pè mí." Ó sì dá a lóhùn, "Èmi kò pè, ọmọ mi, padà lọ dùbúlẹ̀." Sámúẹ́lì kò ì tí ì mọ Olúwa, bẹ́ẹ̀ ni a kò ì tí ì fi ọ̀rọ̀ Olúwa hàn án. Olúwa sì tún Sámúẹ́lì pè lẹ́ẹ̀kẹta, ó sì dìde tọ Élì lọ, ó sì wí pé, "Èmi nìyí, nítorí ìwọ pè mí." Élì sì mọ̀ pé Olúwa li ó ń pe ọmọ náà. Nítorí náà Élì wí fún Sámúẹ́lì pé, "Lọ dùbúlẹ̀, yóò sì ṣe, bí ó bá pè ọ́, kí ìwọ sì wí pé, 'Máa wí, Olúwa, nítorí tí ìránṣẹ́ rẹ ń gbọ́.'" Bẹ́ẹ̀ ni Sámúẹ́lì lọ, ó sì dùbúlẹ̀ nípò tirẹ̀. Olúwa wá, ó sì dúró, ó sì pè bí ìgbà tí ó kọjá, "Sámúẹ́lì, Sámúẹ́lì." Nígbà náà ni Sámúẹ́lì dáhùn pé, "Máa wí, nítorí tí ìránṣẹ́ rẹ ń gbọ́." Olúwa sì wí fún Sámúẹ́lì pé, "Kíyèsi i, èmi ó ṣe ohun kan ní Ísírẹ́lì, èyí tí yóò mú etí méjèèjì olúkúlùkù àwọn tí ó gbọ́ ọ hó. Ní ọjọ́ náà li èmi ó mú gbogbo ohun tí mo ti sọ sí ilé Élì ṣẹ. Nígbà tí mo bá bẹ̀rẹ̀, èmi ó sì ṣe é dé òpin. Nítorí tí èmi ti wí fún un pé, èmi ó san ẹ̀san fún ilé Élì títí láé, nítorí ìwà búburú tí òun mọ̀, nítorí àwọn ọmọ rẹ̀ ti sọ ara wọn di ẹni ẹ̀gàn, òun kò sì dá wọn lẹ́kun. Nítorí náà, èmi ti búra sí ilé Élì pé ìwà búburú ilé Élì li a kì yóò fi ẹbọ tàbí ọrẹ wẹ̀nù láéláé. Sámúẹ́lì dùbúlẹ̀ títí di òwúrọ̀, ó sì ṣílẹ̀kùn ilé Olúwa. Sámúẹ́lì sì bẹ̀rù láti ro ìfihàn náà fún Élì. Nígbà náà ni Élì pe Sámúẹ́lì, ó sì wí pé, "Sámúẹ́lì, ọmọ mi." Òun sì dáhùn pé, "Èmi nìyí." Ó sì wí pé, "Kí li ohun náà tí Olúwa sọ fún ọ? Èmi bẹ̀ ọ́, má ṣe pa á mọ́ fún mi. Kí Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀ sí ọ, àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí ìwọ bá pa ohun kan mọ́ fún mi nínú gbogbo ohun tí ó sọ fún ọ. Sámúẹ́lì sì ro gbogbo ọ̀rọ̀ náà fún un, kò sì pa ohun kan mọ́ fún un. Ó sì wí pé, "Olúwa ni, jẹ́ kí ó ṣe èyí tí ó dára ní ojú rẹ̀." Sámúẹ́lì ń dàgbà, Olúwa sì wà pẹ̀lú rẹ̀, kò sì jẹ́ kí ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ wọ̀n-ọn-nì bọ́ sílẹ̀. Gbogbo Ísírẹ́lì, láti Dánì títí ó fi dé Beerṣeba, mọ̀ pé a ti fi Sámúẹ́lì kalẹ̀ ní wòlíì fún Olúwa. Olúwa sì ń fi ara hàn án ní Ṣílò, nítorí tí Olúwa ti fi ara rẹ̀ hàn fún Sámúẹ́lì ní Ṣílò nípa ọ̀rọ̀ Olúwa.
Jòhánù orí 20. Àjíǹde Jésù.
Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ní kùtùkùtù, nígbà tí ilẹ̀ kò ì tí ì mọ́, ní Màríà Magdalene wá sí ibojì.
Ó sì rí i pé a ti gbé òkúta kúrò lé ẹnu ibojì. Nítorí náà, ó sáré, ó sì tọ̀ Símónì Pétérù wá, àti ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí Jésù fẹ́ràn. Ó sì wí fún wọn pé, wọ́n ti gbé Olúwa kúrò nínú ibojì, àwa kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà náà ni Pétérù jáde àti ọmọ ẹ̀yìn mìíràn náà, wọ́n sì wá sí ibojì. Àwọn méjèèjì sì jùmọ̀ sáré, èyí ọmọ ẹ̀yìn mìíràn nì sì sáré ya Pétérù, ó sì tètè kọ́ dé ibojì. Ó sì bẹ̀rẹ̀, ó sì wo inú rẹ̀, ó rí aṣọ ọ̀gbọ̀ náà lélẹ̀, ṣùgbọ́n òun kò wọ inú rẹ̀. Nígbà náà ni Símónì Pétérù tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ dé, ó sì wọ inú ibojì, ó sì rí aṣọ ọ̀gbọ̀ náà wà nílẹ̀, àti pé gèlè tí ó wà níbi orí rẹ̀ kò sì wà pẹ̀lú aṣọ ọ̀gbọ̀ náà, ṣùgbọ́n a ká a jọ ní ibìkan fún ara rẹ̀. Nígbà náà li ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí ó kọ́ dé ibojì, wọ inú rẹ̀ pẹ̀lú, ó sì rí i, ó sì gbàgbọ́. Nítorí pé wọn kò sá tí ì mọ ìwé mímọ́ pé òun kò lè ṣàìmá jíǹde kúrò nínú òkú. Bẹ́ẹ̀ li àwọn ọmọ ẹ̀yìn náà sì tún padà lọ sí ilé wọn. Jésù farahàn Màríà Magdalene. Ṣùgbọ́n Màríà dúró létí ibojì lóde, ó ń sọkún. Bí ó ti ń sọkún, bẹ́ẹ̀ li ó bẹ̀rẹ̀, ó sì wo inú ibojì. Ó sì kíyèsi àwọn áńgẹ́lì méjì aláṣọ funfun, wọ́n jókòó, ọ̀kan níhà orí àti ọ̀kan níhà ẹsẹ̀, níbi tí òkú Jésù gbé ti sùn sí. Wọ́n sì wí fún un pé, Obìnrin yìí, èéṣe tí ìwọ fi ń sọkún? Ó sì wí fún wọn pé, Nítorí tí wọ́n ti gbé Olúwa mi, èmi kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà tí ó sì ti wí èyí tán, ó yí padà, ó sì rí Jésù dúró, kò sì mọ̀ pé Jésù ni. Jésù wí fún un pé, Obìnrin yìí, èéṣe tí ìwọ fi ń sọkún? Ta ni ìwọ ń wá? Òun ṣe bí olùṣọ́gbà ní í ṣe. Ó wí fún un pé, Alàgbà, bí ìwọ bá ti gbé e kúrò níhìn-ín, sọ ibi tí o gbé tẹ́ ẹ sí fún mi, èmi ó sì gbé e kúrò. Jésù wí fún un pé, Màríà. Ó sì yípadà, ó sì wí fún un pé, Rábónì, èyí tí ó jẹ́ olùkọ́ni. Jésù wí fún un pé, Má ṣe fi ọwọ́ kàn mí, nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ Baba mi. Ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi, sì wí fún wọn pé, èmi ń gòkè lọ sọ́dọ̀ Baba mi àti Baba yín, àti sọ́dọ̀ Ọlọ́run mi àti Ọlọ́run yín. Màríà Magdalene wá, ó sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé òun ti rí Olúwa, àti pé ó ti sọ nǹkan wọ̀nyí fún òun. Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn. Lọ́jọ́ kan náà, lọ́jọ́ ìkíní ọ̀sẹ̀, nígbà tí alẹ́ lẹ́, Tí a sì ti ti ìlẹ̀kùn ibi tí àwọn ọmọ ẹ̀yìn gbé péjọ, nítorí ìbẹ̀rù àwọn Júù. Bẹ́ẹ̀ ni Jésù dé, ó dúró láàrín, ó sì wí fún wọn pé, "Àlàáfíà fún yín." Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó fi ọwọ́ àti ìhà rẹ̀ hàn wọ́n. Nítorí náà li àwọn ọmọ ẹ̀yìn yọ̀ nígbà tí wọ́n rí Olúwa. Nítorí náà Jésù sì tún wí fún wọn pé, "Àlàáfíà fún yín. Gẹ́gẹ́ bí Baba ti rán mi, bẹ́ẹ̀ li èmi sì rán yín." Nígbà tí ó sì ti wí èyí tán, ó mí sí wọn, ó sì wí fún wọn pé, "Ẹ gba Ẹ̀mí Mímọ́. Ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá fi jì, a fi jì wọ́n. Ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá dá dúró, a dá wọn dúró." Tọ́másì kò kọ́kọ́ gbàgbọ́. Ṣùgbọ́n Tọ́másì, ọ̀kan nínú àwọn 12 tí à ń pè ní Dídímù, kò wà pẹ̀lú wọn nígbà tí Jésù dé. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn yòókù wí fún un pé, "Àwa ti rí Olúwa." Ṣùgbọ́n ó wí fún wọn pé, "Bí kò ṣe pé mo bá rí àpá ìṣó lé ọwọ́ rẹ̀, kí èmi kí ó sì fi ìka mi sí apá ìṣó náà, kí èmi kí ó sì fi ọwọ́ mi sí ìhà rẹ̀, èmi kì yóò gbàgbọ́." Lẹ́yìn ijọ́ mélòó, àwọn ọmọ ẹ̀yìn sì tún wà nínú ilé, àti Tọ́másì pẹ̀lú wọn. Nígbà tí a sì ti ti ìlẹ̀kùn, Jésù dé, ó sì dúró láàrín, ó sì wí pé, "Àlàáfíà fún yín." Nígbà náà ni ó wí fún Tọ́másì pé, "Mú ìka rẹ wá níhìn-ín, kí o sì wo ọwọ́ mi. Sì mú ọwọ́ rẹ wá níhìn-ín, kí o sì fi sí ìhà mi, kí ìwọ kí ó má ṣe aláìgbàgbọ́ mọ́, ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́." Tọ́másì dáhùn, ó sì wí fún un pé, "Olúwa mi àti Ọlọ́run mi." Jésù wí fún un pé, "Nítorí tí ìwọ rí mi ni ìwọ ṣe gbàgbọ́. Alábùkún fún li àwọn tí kò rí i tí wọ́n sì gbàgbọ́." Èrèdí ìwé ìyìnrere yìí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì mìíràn ni Jésù ṣe níwájú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí a kò kọ sínú ìwé yìí. Ṣùgbọ́n wọ̀nyí li a kọ, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé Jésù ní í ṣe Kristi náà, Ọmọ Ọlọ́run, àti ní gbígbàgbọ́ kí ẹ̀yin kí ó lè ní ìyè ní orúkọ rẹ̀. Orin Dáfídì orí 101. Ìlérí ọba. Èmi ó kọrin àánú àti ti ìdájọ́. Olúwa, sí ọ li èmi ó máa kọrin. Èmi ó máa rin ìrìn mi pẹ̀lú ọgbọ́n lí ọ̀nà pípé. Nígbà wo ni ìwọ ó tọ̀ mí wá? Èmi ó máa rìn nínú ilé mi pẹ̀lú àyà pípé. Èmi kì yóò gbé ohun búburú síwájú mi. Èmi kórìíra iṣẹ́ àwọn tí ó yapa, kì yóò fi ara mọ́ mi. Àyà ṣíṣó yóò kúrò lọ́dọ̀ mi, èmi kì yóò mọ ènìyàn búburú. Ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ ẹnìkejì rẹ̀ lẹ́yìn, òun li èmi ó ké kúrò. Ẹni tí Ó ní ìwo gíga àti ìgbéraga àyà, òun li èmi kì yóò jẹ́ fún. Ojú mi yóò wà lára àwọn olóòótọ́, kí wọn kí ó lè máa bá mi gbé. Ẹni tí ó bá ń rìn lé ọ̀nà pípé, òun ni ó máa sìn mí. Ẹni tí ó bá ń ṣe ẹ̀tàn kì yóò gbé inú ilé mi. Ẹni tí ó bá ń ṣèké kì yóò dúró níwájú mi. Lójoojúmọ́ li èmi ó máa run gbogbo ènìyàn búburú ilẹ̀ náà, kí èmi kí ó lè ké gbogbo olùṣe búburú kúrò ní ìlú Olúwa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.